Ọdún 6, wọn ò sì mọ̀ wípé Gabriel lọkọ tí mo fẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Gbẹ̀dútọ́ Reality Show. Olúwaṣeun Àkànṣe lórí òtún ètò yìí. Arábìnrin kan ló kàn sí mi, ó ní, "Àǹtí Ṣeun, ẹ bá ń gbọ́rọ̀ yìí síta, ọkọ tí mo fẹ́ Gabriel mà ní." Mo ní, bóò ló ṣe jẹ́ tẹ́ ẹ fi fi ọkùnrin fódìdí ọdún 6 tẹ́ ẹ mọ̀? Ó ní wípé ọmọkùnrin yìí, chọ́ọ̀chì làwọn ti pàdé ara àwọn. Kódà kóun má pè ní pásítọ̀ fún yín, àmọ́ èèyàn tó máa ń líìdì ìsìn ni. Bẹ́ẹ̀ ni ìjọ aláṣọ ara làwọn ti pàdé, àwọn sì jọ ń lọ ibẹ̀ làwọn ti ṣègbéyàwó. Nígbà táwọn pàdé, ó ní wípé kò sí ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó, tóun sì faramọ́, nítorí pé ó jẹ́ kó yé òun wípé bóun ṣe wà yìí o, òun ò tí ì bá obìnrin kankan lájọṣepọ̀ rí. Bẹ́ẹ̀ ni yóò mọ yà yín lẹ́nu, kò lóun ò lájọṣepọ̀ rí, àmọ́ sọ pé òun ò tí ì bá obìnrin kankan lájọṣepọ̀ rí, tó túmọ̀ sí wípé bọ́kùnrin bá ti ń sọ fún ẹ wípé bóun ṣe wà yìí o, òun ò bọ́ obìnrin kankan lájọṣepọ̀, máa bí léèrè pé ọkùnrin ń kọ́ ntáyé dà ní ìsìn nù. Wọ́n sọ pé ọmọ táyé bá ti bí báyìí, òun láyé ń pọ̀n dandan sì ni. Ó ló sọ fún wípé òun ò tí ì bóbìnrin kan lájọṣepọ̀ rí. Ó lóun sọ pé òun ò kí ń ṣe virgin tòun o, òun ti dókódókó dáadáa o. Ó yẹ kó yóò pé ó tẹ̀ òun lọ́rùn wípé àmọ́ kọ́ àwọn jọ wà ní mímọ́ di ọjọ́ ìgbéyàwó àwọn, àwọn jọ ń fẹ́ra àwọn. Òun ò ká nǹkan burúkú lọ́wọ́ ẹ̀ rí, òun ò rí pẹ̀lú girlfriend rí, òun ò rí pẹ̀lú wà burúkú kan rí. Àǹtí Ṣeun, àwọn tẹ̀sí ìgbéyàwó, òun ti mú obìnrin méjì fún. Bẹ́ẹ̀ ni alẹ́ ẹjọ́ ìgbéyàwó àwọn, ó ní ijó àkọ́kọ́ nìyẹn tóun àbóbìnrin lájọṣepọ̀. Ó máa ń là pé ijó àkọ́kọ́ tí màá kọ́kọ́ bóbìnrin lájọṣepọ̀ lélẹ̀, kò yé mi, a sì jọ ṣe é. Kì í ṣọkùnrin tó gbójú ìbálòpọ̀, ṣe mọ̀ wípé virgin ni, ó sì mọ, ó sì jẹni tó súnmọ́ Ọlọ́run. Inú mi sì dùn pé mo fẹ́ ọkùnrin tó súnmọ́ Ọlọ́run. Ọkọ mi kì í débi fóònù rẹ̀, kì í ṣe pé ó ń yàlà bí nǹkan kan. Mo mọ̀ pé kò ṣe nǹkan burúkú ní tèmi, kò dẹ̀ ní ọ̀rẹ́ obìnrin, ọ̀rẹ́ ọkùnrin ni. Àwọn ọmọ kéékèèké inú ìjọ wọ́n sì máa ń use mọ́kọ mi dáadáa. Eléyìí kò dẹ̀ sáwọn obìnrin náà tó use mọ́. Àṣé gbogbo àwọn ọmọ tó use mọ́ ní bá lájọṣepọ̀, gbogbo àwọn ọmọkùnrin ní bá lájọṣepọ̀. Ìkọlọ́kọ̀ mi ṣe ló bú lọ́wọ́ o, ìkọlọ́kọ̀ mi ṣe ló bú lọ́wọ́. Àǹtí Ṣeun, ẹ gbà mí. Èmi ò mọ̀ pé Gabriel lọ́kọ mi o. Ọmọkùnrin tó wá bú lọ́wọ́ yìí, òun ṣẹ̀ṣẹ̀ ń súnmọ́ ni. Ọkọ mi bá ti rí pé ọmọkùnrin kan ti ń bàlágà, wọ́n bẹ̀rẹ̀ sí máa súnmọ́, á máa raṣọ fún wọn. Ọkọ mi níṣẹ́ tí ń ṣe lọ́wọ́, á máa raṣọ fún wọn, á máa kó wọn mọ́ra. Tó ti pé lọ́pọ̀ ìgbà mo máa ń sọ fọ́kọ mi wípé, "Ọkọ mi, ẹ jọ̀ọ́ wá like ọmọ báyìí, obìnrin wà lọ́wọ́ ọba wa ń fún wa." Ó ní kò sí wàhálà, pé òun ò like àti máa súnmọ́ àwọn obìnrin yẹn, kọ́ wọn àwọn òbí àwọn bá wọn ṣe ìṣekúṣe. Inú mi sì dùn pàtọ́kọ mi ò súnmọ́ obìnrin, ọkàn mi balẹ̀, inú mi dùn. Ó wá ní ọjọ́ kan, ọmọ yìí òun ṣẹ̀ṣẹ̀ náà ṣe ń grow ni, ó ti di boys lóòótọ́. Ọkọ mi wá invite rẹ̀. Tí ọkọ mi bá invite àwọn ọmọ ìwá, á láwọn fẹ́ ṣe prayer. Ọkọ mi máa invite mẹ́ta, mẹ́rin, wọ́n máa wà lókè, wọ́n máa pray. Àdúrà náà wọ́n gbà. Èmi ò lọ túbẹ̀ wò. Àwọn ọmọ yìí, òun nìkan ló wá, ló wá ní ọkọ mi ní kó wá, ó dẹ̀ wá, wọ́n wà lókè, wọ́n ń pray. Gbà tó dẹ̀ kan náà, mo rí kọ́ ọmọ yẹn jáde síta, ó jáde pẹ̀lú ìbínú, ó bọ́, "What happen? Come, come." Mo dìde, mo lọ bọ́kọ mi, mo ti bọ́kọ mi lórí ìkúnlẹ̀ tó ní, "Thank you, Father, thank you, Jesus, thank you, Saviour, thank you, Holy Spirit, thank you." Kìíní kan. Ah, mo ní, "Baby, kí ló ṣẹlẹ̀? Ọmọ yìí, ọmọ tó wà yìí, ó máa ń bínú lọ, kí ló ṣẹlẹ̀?" Ó ní kí n filẹ̀, ọ̀rọ̀ táwọn ń bá sọ òun ló gbòdì lára ẹ̀, torí pé ọmọ yẹn kò ń ṣe kinní kan. Ah, ok, no problem. Ìbá dẹ̀ fi ojú kúrò ń bẹ̀. Nígbà tí mo dé chọ́ọ̀chì níjọ́ Sunday, ìyá ọmọ yìí pè mí, mo dẹ̀ lọ bá wọn. Ó ní ọmọ òun sọ nǹkan báyìí fóun wípé ọkọ mi o, ó ń fọwọ́ pa òun lára ní ọ̀nà tí ó lòdì sóun. Ọkọ mi fọwọ́ pa ọmọ yín lára kẹ̀.
Ọkọ mi fọwọ́ pa lára níbo síbo, kí ló ṣẹlẹ̀? Àǹtí Ṣeun, àǹtí Ṣeun, mo bá sọ fún wọn pé ah, wọ́n lè máa, wọ́n náà fẹ́ pray fún ni, wọ́n náà máa ń pray fún ni. Ó jẹ́ bó ṣe ń pray fún lóṣèlú bí ah, irú èrò burúkú ló wà lọ́kàn ọmọ kékeré yìí? Ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀. Wọ́n pray fún ni. Àǹtí Ṣeun, ní tèmi náà sọ fún un, mo lọ́kàn mi pray fún ni, nítorí pé mo rò pé ọkọ mi ń pray fún lóòótọ́ ni, láì mọ̀ wípé ọkọ mi fẹ́ bá a ní àjọṣepọ̀ ni. Àmọ́ ibi ìbẹ̀rẹ̀ pé bó ṣe ń pray fún, tó fọwọ́ ra lára, tó fọwọ́ mú lọ, tó mú lọ síbi nǹkan ọmọkùnrin, òun ò wà comfortable pẹ̀lú ẹ̀, ó jáde, ó sọ fún ìyá rẹ̀. Níyà rẹ̀ ṣe pè mí pé à pé kí n máa pé ọkọ mi, ó ní ọkọ mi fọwọ́ pọn pé ó wọ́n sọ fún mi pé how can Brother Samson be doing that? Ká máa worry pé ọkọ mi. Àti ṣó ọ̀rọ̀ iṣẹ́ àìlọ́ bẹ́ẹ̀ o. Mo wá wò pé ah, ó fọwọ́ pa lára. Nígbà tó yá, ìyá kan náà tún pè mí pé ọkọ ọmọ òun ó sọ the same thing fóun. Mo rò báwọn ìyá yẹn ti bára wọn sọ̀rọ̀ nípa ọmọ mi náà sọ the same thing fún mi. Ẹ̀ẹ́n, wípé tóun bá sọ, tí pásítọ̀ bá ti ń gbàdúrà fún un, àwọn àfọwọ́pá wọn lára, àwọn àfọwọ́ra nǹkan ọmọkùnrin òun, pé zipra òun sọ pé irú prayer wo nìyẹn? Ó sọ pé just to bless the nǹkan ọmọkùnrin, ìfẹ́ sọ ìbò rẹ̀, kó kàn fi bless nǹkan ọmọkùnrin wọn, tó dé pé wọn ò ní fẹ́ máa ṣe ìṣekúṣe, torí ẹ̀ ni àwọn ṣe ń ṣe irú àdúrà bẹ́ẹ̀ yẹn fún wọn. Ha! Ìyá mi wá tó wá pè mí pé èmi ń ṣe àlejò sóhun o, kí máa kíyèsí àwọn nǹkan yìí, ọ̀rọ̀ etí lọ bí méjì bí mẹ́ta o. Èmi náà sì bẹ̀rẹ̀ sí kíyèsí mi, mo bẹ̀rẹ̀ sí fúnra sí mi. Wọ́n tún wá bó ṣe máa ń wá lálẹ́, àwọn mẹ́rin ló wá tó jọkùnrin. Bí wọ́n ṣe dé, bó tó ń jẹ, wọ́n jẹ, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n ní a máa bẹ̀rẹ̀ prayer o, men's prayer. So wọ́n sì lọ sókè, wọ́n ṣe máa ń gbàdúrà. Kí ilé wa kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ yọjú tẹ́ fẹ́ wo nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀. Kí sùn kí o ò lè yọjú wo nǹkan tó ń ṣe ń lẹ́dọ̀ wa, because kí ilé wa yẹn ó kì í gan. Kí wá ni mo fẹ́ ṣe? Báwo ni mo ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yìí? Àǹtí Ṣeun, mo ṣàwò lọ́kàn mi bí kí ni wọ́n ṣe ń bẹ̀, kí ni wọ́n ṣe ń bẹ̀. Wọ́n á rò pé màá mọ bí mo ṣe fẹ́ ṣe. Mo ṣàfẹ́ wo nǹkan tí wọ́n ń ṣe. Upstairs ni wọ́n wà. Kò sí bí mo ṣe fẹ́ lọ wò wọ́n ní báńkólì yẹn tí wọ́n, kò sí bí mo ṣe fẹ́ lọ wò wọ́n ní báńkólì, kò sí. Báwo mo ṣe fẹ́ ṣe? Ó ṣe di alẹ́ nìyẹn. Èmi tẹ̀sí máa sùn lọ́tẹ̀lẹ̀ bó orú yìí, mo fẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Bó ṣe dòru, mo ṣe fẹ́ ní pé mo ti sùn, wọ́n ti ń pray lọ. Àtúnyà mi gbó nǹkan kan mọ́. Àlejò òótọ́ ni. Bí mo ṣe lọ síbẹ̀ nìyẹn. Nígbà tí màá gbé tí síbẹ̀, gbogbo tọkọ mi ń dún bíi táwọn ọmọ yẹn náà ń dún bíi tọkọ mi ń dún tó nǹkan tó ṣe pàpàpàpà, kí ló ń dún pàpàpàpà? Àti Ṣeun, wọ́n bá gbálẹ̀kùn, mo ní Jesus. Ọlọ́kẹ́ tí mo sọ pé mo kò gbálẹ̀kùn ní ẹ̀lẹ́kùn tí mo gbálẹ̀ yìí, wọ́n ní tani who's that, who's that? Mo ní it's me, open the door, I have seen everything, I have seen everything. Ẹ ṣílẹ̀kùn yìí, ẹ ṣílẹ̀kùn yìí. Àǹtí Ṣeun, nígbà tó máa ṣílẹ̀kùn fún mi, àwọn ọmọ yẹn, bí àwọn drug ni o, bí àwọn ọmọ nǹkan kan ni o, bí àwọn ṣe kinní kan ni o, àtọkọ mi, wọn kò tiẹ̀ wá tí rábàrábà. Mo wá ní kí leléyìí? Immediately mo mú fóònù mi jáde, mo record wọn, mo wọlé padà. Mi ò rẹ́ni tí mo fẹ́ bá sọ. Báwo mo ṣe fẹ́ ṣe é? Láti di àárọ̀, àwọn ọmọ yẹn ti lọ, wọ́n ti wọ̀ pé mo ti ká wọn, wọ́n ti lọ. Ọkọ mi wá bá mi, ó ní pé òun ti jẹ́ gay látìgbà tí wọ́n ti tóun ti gbọ́njú. Nígbà tí wàhálà pọ̀ jù fáwọn family òun lòun ṣe kí ni, òun ní kò má rí. Ọkọ mi ní pé látìgbà tí òun ti gbọ́njú òun, òun ò kì í bóbìnrin kankan lájọṣepọ̀, obìnrin kì í wù òun. Ẹ máa gbọ́, ọkọ mi kì í rìn bí àwọn gay ṣe máa ń rìn o. Ọkọ mi ò kì í rìn bí àwọn gay búrẹ́dì o. Ọkọ mi á máa rìn lọ́nà bí ọkùnrin ni. Ara rẹ̀ ò dàbí ara obìnrin, bí ara ọkùnrin lára rẹ̀ ṣe rí. Àmọ́ sọ pé ara àwọn ò kì í lé sí obìnrin àfọkùnrin. Ibo ló ti wá rírú eléyìí? Ibo ló ti kọrú eléyìí? Ta ló fi rú eléyìí kàn ẹ́? Ó jẹ́ kó yé mi wípé òun ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Àwọn ọkùnrin tó ń ṣe ń bá ṣe pọ̀, àṣọ̀rẹ́ rẹ̀ tó máa ń wá wá, tó máa ní wọ́n ń pray, Brother Matthew ń pray pẹ̀lú Brother Samson. Àṣé nǹkan tí wọ́n jọ máa ń ṣe nínú yàrá yẹn nìyẹn. Nígbà tí màá tún gbogbo kọ́ńbọ̀dù yẹn, Gbogbo ojú nǹkan tó wà nínú yàrá yẹn tó bá ní ká má touch, tó máa ń pè ní Holy Spirit, tó ní the Holy Spirit room. Àṣẹ àtọ́ ti máa ń ní ìbálòpọ̀ ní àǹtí Ṣeun. Débi wípé mo sunkún ojú mi ò náà níṣẹ́. Ṣé mo wá fẹ́ fọkùnrin lẹ́nu? Mo ti bímọ méjì fún un. Mo dẹ̀ nífẹ̀ẹ́ ju kí ló dálẹ̀ lọ. Ó dẹ̀ jẹ́ kó yé mi wípé mo ní option láti fòun lẹ̀. Gbogbo tí bá dẹ̀ fẹ́ òun á ṣe fún mi. Àbí kí n jọ̀ọ́ kí n máa jẹ́ ìyàwó òun lọ. Ó dẹ̀ ní kó promise mi kó máa stop nǹkan tó ń ṣe. Ó lóun ò lè stop o. Ó lóun ò lè stop. Ó ní, "Babe, this is part of me. Just see me as your cross." Nígbà tí mi ò tiẹ̀ mọ̀ tí ẹ yàtọ̀. Nígbà tí mo ti wá mọ̀ nísìnyí, ṣé màá ṣe bẹ́ẹ̀ ni pé mi ò mọ̀ ni? Kì í ṣe bẹ́ẹ̀ ni pé mi ò mọ̀ pé ọkọ mi ń ṣerú ẹ̀. Àbí kí lè fẹ́ kí n ṣe, àǹtí Ṣeun? Ṣé kí n gbójú ń bẹ̀ ni? Kí n gbójú ń bẹ̀? Kí n ṣe bẹ́ẹ̀ ni pé mi ò mọ̀ pọ́kọ mi ń ṣe é? Ẹ gbà mí nímọ̀ràn. Ó ti sú mi, mi mọ̀ tí mo fẹ́ ṣe. Èmi nìkan ni mo sì mọ̀ o. Ọkọ mi sì ń plan pé òun lọ sí church tí àti ṣègbéyàwó mọ́. Ó lé a máa kó kúrò ládùúgbò. Ìpínlẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó ni ọkọ mi ń bá ṣiṣẹ́. Ọkọ mi wà òkè. Kì í ṣe ṣìnà pẹ̀lú obìnrin o. Ọkùnrin ní bá ṣe ṣìnà. Ó dẹ̀ ní kí n ṣe bí ẹni wípé mi ò rí nǹkan kan. Pé part òun ni, òun ò lè stop ẹ̀. Kí wá ní kí n ṣe?